ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، حمدا يليق بجلاله وعظمة سلطانه، والصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاهم بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Nígbà tí a fara pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah, tí a tọrọ ìṣọ́ àti ààbò ìtọ́sọ́nà Ọlọ́run ní gbogbo ìgbà àti àánú rẹ̀, kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó fi ahọ́n wa lénà. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A sì dúpẹ́ fún Ọlọ́run ọba ṣáájú, ọba tí ń ṣọ́ wa lọ, tí ń ṣọ́ wa bọ̀. A dúpẹ́ fún bọ́rọ̀ wa ṣe rí lónìí ní àkókò tá a wà ń bẹ̀ yìí, òun náà la máa dúpẹ́ fún títí lọ láéláé. Gbogbo ẹrú tí bá wa ń dúpẹ́, oore tí ń bẹ ń bẹ, ọlá tí ń bẹ ń bẹ, ọlà tí ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo bí tó rí Ọlọ́run ọba dé dúró lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa kò ní takú bẹ́ẹ̀. Gbogbo ibi tọ́lọ́run ọba kẹwàá dé, ibi àánú Ọlọ́run ọba dé lọ́dọ̀ wa kò ní takú ń bẹ́ o. Lórí wa, lórí àwọn ọmọ wa, lórí àwọn aya wa, lórí àwọn olólùfẹ́, lórí jama mùsùlùmí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lálàgbà, Ọlọ́run ó dúró tẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo náwó náwó àdínì, ọba tí máa ń sanni lẹ́san yóò san wá ní ẹ̀san èyí tó pé níjọ́ tá a bá jèrè gbogbo dáadáa wa, gbogbo rere tá a ṣe níjọ́ tá a bá jèrè rẹ̀, ní tí máa ń baṣẹ́ èèyàn jẹ́, wọn ò ní banú ẹrù wájọ́ náà o. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, ẹni tọ́lọ́hun ọba nífẹ̀ẹ́ sí ni, tó ga lẹ́dàá, tọ́lọ́hun ọba dá tó sì dá pé tó ṣe láwòkọ́ṣe fún gbogbo àgbáńlá ayé, àtòun àtàwọn aráalé rẹ̀ tí wọ́n dúró tì í pẹ̀lú òdodo ni, àwọn sàhábà, àwọn tí wọ́n bá lò gbà, tí wọ́n sì dúró tì í pẹ̀lú òdodo, tí àwọn náà tán sórí la ilaha illallah, fi dọ́dọ̀ gbogbo àwa tí à ń fẹsẹ̀ wálé ìlànà ni àtàwa tá a máa fẹsẹ̀ lébẹ̀ títí fi di ọjọ́ ìdájọ́. Ọlọ́run abẹ́ mọ́yọ̀ wá kó ní sáfù ọmọlẹ́yìn rere fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn tí a tún kíra wa lẹ́ẹ̀kan sí lérí ìṣesí yòówù tẹ́nìkọ̀ọ̀kan á bá wà, kí àánú Ọlọ́run ọba kó máa bá wa o. Àwọn tí a ń bẹ pẹ̀lú ìdùnnú, Ọlọ́run má sọ ìdùnnú wa dìbànújẹ́. Gbogbo ẹni tí ń gbọ́ wa tí ń bẹ pẹ̀lú ìbànújẹ́, àfàànú Ọlọ́run ọba bẹ́ẹ̀, ìjẹ́ kan ṣo rẹ̀ á fi bẹ́ẹ̀. Ọlọ́run má ṣà sọ ìbànújẹ́ ọ̀hún sọ́ dìdùnnú fún kálukú wa. Náà, ìrìn àjò wa ní àkókò yìí, àwa àti òun náà ni kí a tún múra wa dé ọ̀gangan ọ̀rọ̀ ni àkọlé tí ń sọ fún wa nípa àìmàtò dín, Haqiqatuhum wa sifatuhum wa fadailuhum. Ìyẹn náà ni àwọn aṣáájú ẹ̀sìn, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn ìmáàmù ẹ̀sìn, àwọn aṣáájú ẹ̀sìn, ẹ̀sìn mùsùlùmí pàtàkì jùlọ. Àwọn ta làwọn aṣáájú ní, kí làwọn ìròyìn wọn, ọlá wo ní ń bẹ fún wọn o? Lọ́gangan bí ta dé yìí, a dá gbogbo tí ń jẹ́ ẹ̀yìn ọpẹ́, a dá fún Ọlọ́run ọba, a sì dá padà sọ́dọ̀ ẹ̀ torí pé òun ni ọba gbogbo àgbáńlá ayé, huwa Rabbul Alamin. Òun ló sì lẹ́tọ̀ọ́ sí, òun ní jẹ́ oyin wa báyìí nínú Al-Qur'an. Ipa alhamdulillahi wa salamun ala ibadihi allazina istafa. Allahu khairun amma yushrikun. Ọlọ́run jẹ́ kó yé wa nú Al-Qur'an pé òun Ọlọ́run fúnra àwọn òun yẹra àwọn o, nítorí àrà mẹ́rìírí tí òun dá sínú ayé yìí tẹ́ ẹ mà tí tẹ́ ẹ mọ̀ bóun Ọlọ́run ọba ṣe tó. Ó ní gbogbo tí ń jẹ́ ẹ̀yìn òun lòun ní, kò sẹ́ni ó yà á kí, kò sẹ́ni ó yà á kì lẹ́yìn tòun. Bó sì yẹ orí náà nù, torí òun náà ní al-quwwatul fa'iliyya. Òun ní ń bẹ ló wá ní kí n tí ń bẹ ó máa bẹ. Ihun tí ń bẹ ò ní bẹ mọ́, kò ní ṣẹ̀yìn Ọlọ́run ọba náà. Ńgbà tọ́lọ́run kíra ẹ̀ ní, ó wá ní wasalamun ala ibadihi allazina istafa. Ó rí àwọn ẹni ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá tèmi Ọlọ́run, kálàáfíà máa bá wọn. Ǹjẹ́ wọ́n ń bẹ láàrin àwọn ẹni ẹ̀ṣà yìí? Irú iṣẹ́ wo ní ń bẹ lọ́wọ́ rẹ? Ìwà wo ní ń bẹ lọ́dọ̀ rẹ? Àwọn ta làwọn ẹni ẹ̀ṣà ọ̀hún? Àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni òdodo, àwọn ẹni òótọ́, àwọn tó já sí pé wọ́n máa bẹ nabiyyina wa siddiqina wa shuhada, tí wọ́n, àwọn tí wọ́n jàjà wípé litakuna kalimatullahi al-ulya, àfi pé tọlọ́hun ọba, àfi tọlọ́hun ọba náà ló túkà. Àwọn tí wọ́n ṣe wàhálà, tí wọ́n gbàgbé mọ́ra lérí ẹ̀, gbogbo ohun tó kò wọ́n lórí eléyìí, wọ́n gbàgbé mọ́ra ní sùúrù, wọn látẹ̀mọ́ra pẹ̀lú ẹ̀. Tọlọ́hun ọba ni wọ́n ń jà fún, tọlọ́hun ọba ni wọ́n ń ṣe wàhálà fún. Gbogbo àwọn wọn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹ̀ṣà ni wọ́n o. Àwọn ẹni ẹ̀ṣà làwọn tí wọ́n dúró dáadáa lórí pé òdodo ní ká fìdí ẹ̀ múlẹ̀, òdodo, òtítọ́ dáradára náà ló yẹ kó máa ṣẹlẹ̀. Àwọn tí wọ́n dúró dúró bẹ́ẹ̀ ní ìlànà tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni rí, ẹni ẹ̀ṣà ni wọ́n o. Àláfíà Ọlọ́run kó máa bá gbogbo àwọn tí à ń jẹ́ ní ẹ̀ṣà, gbogbo ẹni tó ń bá rẹ̀ pé ẹni ẹ̀ṣà ni mí, gbogbo ẹni tó náà sì fẹ́ darapọ̀ mọ́ wọn, kó mú iṣẹ́ wọn látara àwọn ìròyìn wọn, látara àwọn ọ̀rọ̀ wọn tá a máa sọ. Ẹni tó bá tẹ̀lé prógrámù wa tí tá a ṣe wá lọ nì, níbi tá a ti ń sọ̀rọ̀ àwọn àrọ̀bàníyìn, a máa béèrè pé, àwọn rọ̀bàníyìn ni àwa náà fẹ́ dàbí wọn, àwa náà fẹ́ rí bí wọn. Àwọn àfọ́ Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run yìí, àwa náà fẹ́ rí bí wọn. Bó bá rí bí wọn, àwọn ní mímọ́, wọ́n ní tá ń pè ní mímọ́, wọ́n sì mú mi ìmọ̀ níbi tó ti yẹ ká mú. Ìyẹn wọ́n mú mi ìmọ̀ níbi tó mọ́, alma usafi, òun ni wọ́n mú. Àní wọ́n jẹ́ ẹni tó já sí pé wọ́n rí, wọ́n lọ́n fi wọ́n ṣalábàápàdé ètò prógráàmù tó dáa téèyàn fi ń kẹ́kọ̀ọ́ tí sì ń yè, torí pé ó rí òdodo ń bẹ. Wọ́n sì ní súhùbà, wọ́n láwọn alábàárìn re láàfáà lọ́mọlékéwọ́ ẹgbẹ́ wọn, wọn ò rìnrìn kúrìn. Àní gbogbo ìrìn àjò wọn tí ọ̀rọ̀ wọn fi dànù. Béèyàn ọba wa tábà sọ̀rọ̀ pé ìmáàmù, ìmáàmù, ẹ̀ rí i pé lára àwọn tá a wí yìí náà ni wọ́n ti ń jáde. Lára àwọn rọ̀bàníyìn ibẹ̀ náà láti gbọ́dọ̀ rí àwọn tá a pè ní àìmà, àìmàtù dínìna, àwọn àáfàá, àwọn aṣáájú, àwọn ìmáàmù máàmù, àwọn aṣáájú ẹ̀sìn là ń pè ní ìmáàmù, àwọn aṣáájú ẹ̀sìn àwọn nù. À ń bọ̀ níbi àlàyé pé àwọn tá a ní o. Ìdáná àwọn tá a wí yìí, táwọn ìbò bá dàbí wọn, àwọn máa ń ṣiṣẹ́. Tí wọ́n bá kẹ́kọ̀ọ́, wọ́n ń lo ìmọ̀ wọn, torí pé wọ́n wá ẹ̀kọ́ yẹn níbi tó mọ́, wọn ò sì wá torí ayé. Wọ́n wá apá àwọn fẹ́ fi sin lọ́hùn, àwọn sì fẹ́ fi pè èèyàn sójú ọ̀nà Ọlọ́hun, àwọn fẹ́ fi sòdodo, àwọn fẹ́ pè èèyàn síbi dáadáa.
Ẹ̀rí gbogbo ìmọ̀ tó wù tí a ní nínú ayé, wọ́n fi pè é lọ síbi oríire ni. Wọ́n fi ṣe iṣẹ́ pé òdodo ní ó gbalẹ̀, tọ́lọ́run ní ó ṣẹ. Wọ́n sì kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n ní tàdárùjù ń bẹ̀, wọ́n yìí kó pọ̀ pé láàrin ọ̀sẹ̀ kan jẹ́ ilé kọ́ mi ní gbogbo ìmọ̀ náà kí n mọ̀. Wọ́n ṣe báyẹn. Wọ́n ní tàdárùjù, wọ́n fìgbà kan kọ́, wọ́n fìgbà kan, wọ́n fàsìkò lẹ̀ fún tí wọ́n máa mú nípele ìpele, wọ́n yìí rọ́ọ̀ṣì rẹ̀. Èmi náà fẹ́ dàfà láàrin oṣù 3 ni. Kí ló dé? Èmi náà fẹ́ di olùmọ̀ láàrin ọ̀sẹ̀ 2, kò sí ilẹ̀ àmù kan tí ẹ lè lò ká di olùmọ̀ pátápátá láàrin ọ̀sẹ̀ 2 3. Kí ló dé? Àwọn wọ̀nyí wọ́n máa ń kọ́ ìmọ̀ bí tàdáròjù, wọ́n sì fàyè lẹ̀ fún un, wọ́n sì bẹ̀rẹ̀ bọ́lá àwọn àsàsíyàt. Ẹni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó yẹ ká fi pinlẹ̀, wọ́n ní pinlẹ̀ rere, àdìọ́kàn tó dáa, àkídà tó dáa, àgbọ́yé dáadáa níbi ẹ̀sìn. Wọ́n há èyí tí wọ́n há nu Quran, wọ́n há èyí tí wọ́n há níbi sunna Nabi wa Muhammad sọ̀sálà tó yanjú, wọ́n máa wá jẹ́ kó máa gbòòrò. Ẹni wọ́n sì máa lé pé ẹwà mímọ̀ yìí, wọ́n máa lè kó máa pọ̀ sí, kó sì máa dára. Nínú àwọn tá a wá wí yìí tó yẹ pé nínú tíra wọn wà nínú kìtàbù sunna, nínú mímọ̀ al-Quran, mímọ̀ Anabi wa Muhammad sallah, ibẹ̀ wọ́n ti mú ní ẹ ti mú èyí tó jẹ́ èyí tó mọ́ níbi omi, ibẹ̀ yẹn náà là á ti wá ń yọ àwọn àìmọ̀. Tá a bá wá ń sọ pé à ń sọ̀rọ̀ àwọn àìmọ̀, àwọn ìmáàmù, ìmáàmùs níbi ẹ̀sìn, Allahu Akbar, ibi tá a ti rí wọn náà ni àwọn tá a gbọ́dọ̀ bá ń bẹ̀, àwọn ulama, àwọn rọ̀bàníyìn, àwọn àfáà tó jẹ́ tọlọ́hun. Oyè wa ni pé tó iṣẹ́ ni iṣẹ́ imam, iṣẹ́ ni nínú iṣẹ́ tá a wá gbé kọ́ wọn lọ́rùn pé tó wọ́n máa lọ ṣèyí, a máa máa yànnà náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà, Ọlọ́run ọba tún jẹ́ kó yé wa ní Alukurani pé kì í máa ṣe gbogbo yẹn ẹ̀ṣà ni. Ọlọ́run ní wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Ọlọ́run ó dẹ́ẹ̀dá tòótọ́, ó dá wa buhaya apọ̀, àmọ́ yakhtar, a máa ṣẹ̀ṣà o. Lágbájá mo yàn ní nǹkan báyìí, lágbájá mo yàn ní nǹkan báyìí. Ibi tẹ́ ẹ ti mọ̀ ní pé ṣé gbogbo òyìn ní gbogbo àwọn rusul, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán bá ṣe pọ̀ tó ní tí wọ́n wá jíṣẹ́ ni. Ó tún yan àwọn márùn-ún kan tó pè ní, tá a pè ní ulul azmi mina rusul, àwọn márùn-ún kan táwọn tún jẹ́ ẹ̀ṣà. Nínú wọn lẹ́ẹ̀ tí ń rí Nuha, inú wọn lẹ́ ń rí Ibrahim alayhim salatu wasalam, nínú wọn lẹ́ ti ń rí Musa, nínú wọn lẹ́ ń rí Isa alayhim salatu wasalam, nínú wọn lẹ́ ń rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe tún wá yàn wọ́n ni anabi wa lọ̀gá wọn, anabi tún wá ní ọ̀gá wọn. Ọlọ́run ọba yakhluqu ma yasha wa yakhtar, ihun tó bá wá yàn ìpín ni. Ká máa sọ pé lágbájá ó jẹ́ imam, ojúṣe kan ní, ìpín kan ni tó ní àwọn wàzọ́ ìfì tiẹ̀, iṣẹ́ tiẹ̀, pé tí a bá pè é pé ìmáàmù ni ọ́, à iṣẹ́ ló fẹ́ ṣe o, àwọn iṣẹ́ tó o fẹ́ ṣe ni ó máa jẹ́ kó máa jẹ́ ìmáàmù. Ìhun tí ń jójúṣe rẹ ni ó máa jẹ́ ìmáàmù. Ìmáàmù laysa bi ismi, kì í ṣorúkọ lásán, walakin wazaif wa a'mal, iṣẹ́ ni tá a gbọ́dọ̀ máa ṣe, iṣẹ́ ni tá a gbọ́dọ̀ dúrí mọ́, tó fi jẹ́ parí bá a ṣe jẹ́rìí pé wọ́n Ọlọ́run ṣàwálẹ́ṣà tó tọ́, ó yàn wá. Ẹlòmíràn máa pé Ọlọ́run pè mí ránṣẹ́ ni. Ọlọ́run ibo ló ti pè ẹ́? Iṣẹ́ kí ló ń ṣe? Lára Alukurani kan náà látún máa rí ibi tọ́lọ́run bá ti pé waja'alna minhum a'immatan yahduna bi amrina lamma sabaru wa kanu bi ayatina yuqinun, wa kanu bi ayatina yuqinun. Ẹ tún máa gbọ́nú àyà yìí, waja'alna, àwọn Ọlọ́run là ń ṣe bẹ́ẹ̀ o, kì í ṣagbára yín. Àwọn Ọlọ́run la ṣe àwọn ọ̀kan bẹ́ẹ̀. Ṣíṣe tá a ṣe wọ́n, ẹ ti máa mọ̀ wọ́n pẹ̀lú iṣẹ́ wọn o. Àwọn míín wà, wọ́n ń ra wọn mọ iṣẹ́ wọn ò wá níjú àwọn tá a ṣe yìí. Ẹ ti mọ̀ pé àwọn ò máa ṣe déédéé àyà míì tó ń sọ nípa àwọn mìíràn tọ́lọ̀ tó yẹ pé àìmọ̀ tiwọn, àìmọ̀tù ṣàìtàn, aṣáájú iṣẹ́ èṣù làwọn ń jẹ́.
Ọba mi nínú Al-Qur'an eléyìí sọ́ọ̀tù Sájídà àyà 24, ó ní waja'alna, àwọn tá à ń sọ nípa wọn yìí, waja'alna minhum, bẹ́ẹ̀ ìdáṣepọ̀ tó bá a ṣe dá wọn nínú àwọn tá a wí yìí, a'immatan, àtúníkàwọn ọ̀kan gbà wájú. Gbígbà wájú ní ìtumọ̀ wo ló mú lọ́wọ́? Tá a bá débi definition àmọ́ yanjú ẹ̀. Ìtumọ̀ tó mú lọ́wọ́ náà lẹni tá a lè tẹ̀lé, man saluha iqtida'uhu, ẹni tá a lè wò kọ́ ṣe oníjẹ́lẹ̀ mọ́mọ́ o, ẹni tí iṣẹ́ rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ó dáa, ìwà rẹ̀ ó dáa, ìrìn rẹ̀ ó dáa, ihun tí ń gbé lọ́wọ́ ó sì ń wúyàn, iṣẹ́ tí ń ṣe ó sì ń wúyàn pé àlọ́ mọ̀mọ̀ ṣèmí náà báyìí, ó ṣe é tẹ̀lé. Bá a bá ń lọ sí ní àjò, ó ṣe é tẹ̀lé. Kì í ṣe ẹni tí ó lọ mú wa bá inú kọ̀rọ̀, tí ó lọ mú tí ó gbọ́n gbogbo owó àpò wa dànù. Kì í ṣe ẹni tí ó lọ fọ́ lẹ́wà, tí ó lọ fà sọ́wọ́ àwọn agbénipa. Kì í ṣe ẹni tí ó lọ fọ́ sọ́wọ́ àwọn tí wọ́n ti bà tiẹ̀ jẹ́ ara o. Waja'alna minhum a'imma, àwọn ẹ̀ṣà ni wọ́n, àáyàn wọ́n, wọ́n ń bẹ láàrin àwọn ètò pé aṣáájú ni wọ́n. Yahduna bi amrina, ìmọ̀ Ọlọ́run ni wọ́n fi ń kọ́ àwọn èèyàn. Ihun tọ́lọ́run ọba fẹ́ ni wọ́n fi ń kọ́ àwọn èèyàn. Àwọn náà ò déédéé ṣe bẹ́ẹ̀, àánú Ọlọ́run ni wọ́n rí gbà o. Lamma sabaru, ihun tẹ́ fi dá wọn mọ̀, wọ́n yìí débẹ̀ lásán. Asọ́bùrù, nǹkan ó ti kò wọ́n, nǹkan ó ti kò wọ́n, wọ́n wà dúró lérí tọlọ́hun. Ìdúró lérí tọlọ́hun, Ọlọ́run máa wá fi yé wọn pé tó òun ní, òun ní, òun ní. Wàkánú in tó fi mọ̀rẹ́ o, ó wá ní wàkánú bí ayatina yuqinun. Àwọn táwí kánú bí ayatina yuqinun, kánú bí ayatina yuqinun. Wọ́n rí àrídájú nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba pípọ̀, wọ́n gbọ́ Kùránì yé pípọ̀, wọ́n gbọ́ hadisi yé pípọ̀, àmì Ọlọ́run gbogbo ohun tí ń lọ ni ó yé wọn dáadáa, ayé yé wọn, kọsmọ́ọ̀sì tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ ó yé wọn sí dáadáa, wọ́n gbọ́ ayé yé, atẹ́gùn tó ń wò ni wọ́n gbọ́ yé, omi tó ń wò ni wọ́n gbọ́ yé, iná tí wọ́n ń wò ni tí wọ́n ń bọ̀ ni ó ti yé àwọn, ìyẹ̀pẹ̀ tó ń rìn lórí eré ilẹ̀ tó ń yìn ó yé wọn, bí wọ́n wòkè ó yé wọn, wọ́n rọ́lọ̀ lára gbogbo ntọ́lọ́run ọba dání. Àwọn èèyàn máa ń ṣe náà dandan, ọ̀rọ̀ yé wọn sí, ẹni ọ̀rọ̀ òye sí, ẹ́ Allahu Akbar. Nítorí pé o wá tẹ̀bà, ẹ́ àbó o sì ro àmàlà, ló wá jẹ àmàlà, o wá gbádùn àmàlà pé ah, gbogbo ebi tí sì ń pa mí, àmàlà yìí sì ti ebi náà lọ. O wá gbá àmàlà kalẹ̀ pé látẹni tòní lọ o, yìí máa forí balẹ̀ fámàlà sórí gbórí rẹ̀ ò pé ìbú yẹn o. Kéèyàn wá torí pé àǹfààní tó rí lára oúnjẹ, ó wá sọ oúnjẹ dọ́lọ́. Kéèyàn ara ẹni tó wá dá oúnjẹ òun kọ́, kéèyàn wá torí pé òun rá àǹfààní kan lára omi kó wá sọ omi lọ́lọ́run tí ó máa bọ̀. Ẹni tó wá dá omi ńkọ́, kéèyàn lóun rá àǹfààní látara aná kó wá sọ náà di tí ó máa bọ̀. Kéèyàn lóun rá àǹfààní látara irin kó wá sọ ní di Ṣàngó tí ó máa ṣe kíni tí ó máa bọ̀, torí jagunjagun ni Ṣàngó. Kó wá sọ di pé Ṣàngó jagunjagun ló sì ní nǹkan ọjà, àwọn nǹkan ìpè ìfikínú tán jù ńgbà náà, irin ní àfi ṣe, torí náà òṣà ogun ni, òṣà agbára ni, kó máa bọ̀, kó máa dádé Ṣàngó lọ́yọ̀ọ́. Ẹni gbogbo eléwọ̀n ni kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn àáfàá ni ó pe àwọn èèyàn pé ihun tó lòun dá ẹ̀ gbọ́dọ̀ bọ́, ọba tó ní ni ẹ fìjọ́sìn fún, ó dáa kẹ́ ẹ máa wúlò fún yín náà ni. Ló já sí pé àwọn ẹni Ọlọ́run tá a wí kánú bí ayatina yuqinun, Ọlọ́run ní báyà wa bá ti dé, bá a bá ti dá àrà kan, adáǹbì kan ni, adá lára wọn ni, èyí tí wọ́n ń kà náà ni, ó ní ó yé wọn, yuqinuna minal yaqin, ọ̀rọ̀ yìí yé wọn yékéyéké, wọ́n gbọ́ lọ́hùn ọba yé. Àwọn ni wọ́n máa ń já ṣáájú ni o, àwọn ni o, kì í ṣe pé bóyá ọkàn eréfe mímọ̀ kan bì kan, kíní kan bì kan ló bá sọ̀rọ̀ ẹ̀ di pé tó irọ́ o, àwọn tọ́lọ́hún ròyìn tí ń sọ nípa wọn rèé o, tó bá wà ń bẹ̀ ó máa mọ̀ o. Wàkọ́lá sallallahu alayhi wa sallam, àtúrí nínú àdìsí anábì wa Muhammad sallam pé àdínú nasiha, àdínú nasiha, Ẹ̀rẹ́ sì tá à ń ṣe yìí, ìbára ẹni sọ̀rọ̀ ni, nàṣíhà, ìbára ẹni sọ̀rọ̀ ni, ìtara ẹni jí ni, ìpenisákìyèsí ni o. Ẹ̀sìn àkíyèsí ni. Bí ẹ bá gbé ntẹ́ fi mọ̀ pé ẹ̀sìn àkíyèsí ni, ẹ wo ń tá a wí nísìnyí, àpèjúwe tá a mú wá ní, ẹlòmíì tí ń bòrìṣà yóò sì fòrìṣà ń lẹ̀ lẹ́ẹ̀kan náà tó bá gbọ́ yé wípé ìwúlò tí ń bẹ lára omi kò gbọ́dọ̀ so omi di ń tá a mọ̀ bọ. Ìtorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bọ pé àìjá lọ bọ omi, ẹ bá ìwúlò kan náà rí lára kinní náà, ìwúlò ni yóò wá sọ wọ́n dẹni tó fẹ́ sọ kinní di ẹbọ, kó sọ ọ́ dọlọ́run, kó sọ ọ́ di nǹkan pàtàkì lọ́dọ̀ wọn. Nǹkan pàtàkì ni àmẹ́nìkan ló dáa, ẹni ó dáa ni ẹ kí. Àbápèjúwe tí mo mú alẹ̀ kan pé torí pé àmàlà wájú ẹ, ó ṣe dáadáa fún ọ, ó ló wàá kó àmàlà sínú páànù, ló máa sùjádà fún un. Níta ó wúlò fún mi, ó ṣe ẹ, nítorí pé irin wúlò fún yín láti fi ṣe nǹkan ogun, fi ṣe nǹkan ọjà, láti fi ṣe gbá, láti fi ṣàwọ. Irin wúlò fún yín láti máa lò ó, fi ẹ fẹ́ kọ́lé ni, láti máa lò ó, ẹ fẹ́ ṣe nǹkan tó lágbára ni, tí ẹ fẹ́ lò ó nílò pé akíní ìwúlò fún wa. Ṣé ẹ̀ wá ti wá sọ irin di nǹkan tẹ́ ẹ máa bọ ni? Ló fi jẹ́ pé àdínú nàṣíhà, ẹ̀sìn tá à ń sọ ń pè yìí kì í sọ̀rọ̀ ọjà rárá. Nàṣíhà, ká bára wa sọ̀rọ̀ ni, ká pera ní sákìyèsí ni. Tá a bá ti pe ní sákìyèsí, tí èèyàn bá ń gbọ́ níbi títí ń gbọ́ ọ̀rọ̀ tó sì fẹ́ gbọ́, yóò sì rí lẹ́ẹ̀kan náà wọ̀ ọ́ pé àótọ́ ni. Ajá sí pé ẹ̀rọ ẹ̀ táwọn ẹni ìṣáájú ṣe kò yẹ káà náà tẹ̀síwájú lérí ẹ̀. Bò àwọn ta ni ó wàá ṣiṣẹ́ yìí tó fi jẹ́ pé àáfàá ò nídìí ìjà, àáfàá ò nídìí wàhálà. Tí wàhálà bá wá bá, yóò ti ṣe sùúrù pàpín bí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ká ànábì tó wá dìde ogun pé tó ó yá, adáyín dúró, sùúrù ó ti pọ̀. Nàṣíhà ní ìpínlẹ̀ ẹ̀sìn tá à ń ṣe yìí. Gbogbo àwa aláàfáà, gbogbo àwọn onídáwà, nàṣíhà ni o. Ká máa fọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn, ká pè wọ́n ṣàkíyèsí. Tí àkíyèsí wa bá múnádóko, ọ̀rọ̀ lè yé wọn. Bọ̀ ó wá tẹ̀síwájú pé ọ̀rọ̀ àkíyèsí tá a wí, tí ò bá wá níbi tó yẹ kó ti wá, èèyàn ò lè gbọ́ ọ dáadáa, kò sì ní gbọ́ ọ yé. Ó jẹ́ káwọn sàhábà, Ọlọ́run má sábà san lẹ́san dáadáa, wọ́n tún béèrè pé kólnà liman, ta lẹni tá a fẹ́ fàkíyèsí yìí fún? Ànábì ní lillah, Ọlọ́run làkọ́kọ́. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá padà sọ́dọ̀ Ọlọ́run ní kìtàbí, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti mọ̀ mọ́ lára tíra, ẹ mọ̀ mọ́ lára kíni, kí lọ́lọ́run fẹ́, kí lànà lára tíra tí ń jẹ́ alukur'an, ẹ mọ̀ mọ́ wal rasuli, ẹ mọ̀ mọ́ lára ọ̀rọ̀ tèmi ànábì Muhammad sallam bá bá yín sọ pé báyìí ni kárìn, báyìí ni kárìn. Walil a'immatil muslimin. Bákan náà, bá a bá sí mọ́, àwọn tí ó máa jẹ́ àwòkọ́ṣe fún yín nínú ẹ̀sìn, àwọn àáfà, àwọn àìmọ̀ yín, wọ́n gbọ́dọ̀ dúró dúró bẹ́ẹ̀. Àwọn ní ó kù tí wọ́n máa júwe kí lànàbì fẹ́, kí ni bẹnu tíra, kí lọ́lọ́hun ọba fẹ́. Àwọn olókù tí wọ́n máa júwe ẹ̀ fún yín, lókù tí wọ́n máa tẹ̀lé, àwọn olókù àìmọ̀tìl mùsùlùmí, àwọn olókù tí wọ́n máa ṣe nàṣíà náà ní wọ́n máa ṣe ìpenisákìyèsí ni, nítorí wọ́n yé wọn sí, wọ́n jogún rẹ̀ ni. Wà á mọ́tìhìn, gbogbo ẹni tán bá wá ṣe nàṣíhà yìí fún, tóun náà gbọ́yé, ibikíbi tóun náà bá wà, kó máa fi ṣe àwọn yẹn láǹfààní ni o. Òun ló fi já sí pé gbogbo wa náà la gbọ́dọ̀ máa ṣe dáwà. Ìmọ̀ tí wọ́n fún, ìmọ̀ tí wọ́n kọ́ wa, ẹ̀kọ́ tá a kọ́ ń tá a mọ̀ ni. Ẹ kì í ṣe pé ká sọ pé àwa náà yà dàfà ábà. Ìwọ̀nba tá a mọ̀ ní náà, tá a bá wà láwùjọ ọ̀kan tó bá wúlò, báyìí ni àwọn ẹ̀fà kọ́ wa, báyìí ni hadisi báyìí la gbọ́ lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n sì fi kọ́ wa báyìí, nípa ànábì sọ báyìí, ipò Ọlọ́run sọ báyìí. Tí ò bá yé wa, ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn àfáà wa báyìí tí wọ́n kọ́ wa báyìí. Gbogbo wa pátá, bó ṣe ń sọ̀kalẹ̀ látòkè títí tí tó bá fi délẹ̀, àwa tá à ń bẹ́ sàlẹ̀, àwa náà máa ṣe nàṣíhà fúnra wa láàrin ra wa. In tó fi mà bẹ́ẹ̀, rawahu Muslim, hadisi yìí Muslim ó ń bẹnu Sahih Muslim, hadisi Tamim Dari ni. Anabi sallallahu alaihi wasallam tó jẹ́ àmọ̀ pé al-ulama warasatul anbiya, ó rí àwọn olùmọ̀, àwọn ní ẹ jogún àwọn ànábì Ọlọ́run, àwọn náà ní àìmọ̀, àwọn làṣáájú tó ṣe é tẹ̀lé. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana, qudwa, ànábì la ṣe láwòkọ́ṣe. Tó bá jẹ́ sí pé àwọn àáfàá yìí ni wọ́n jogún mímọ̀ tí ń bẹ lára ànábì, á jẹ́ sí pé àwọn náà di kúdùwà. Wọ́n gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ìwà wọn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ìdán tí a bá ń sọ nípa arú àkọlé yìí, ahamiyat hazal mawdu, ìmọ̀ sọ nípa ká ní àwọn tí ń jẹ́ àìmọ̀ ẹ̀sìn, báwo ni wọ́n jẹ́ pàápàá wọn ní kí làwọn ìròyìn wọn láti ń bẹ fún wọn yìí, ìmọ̀ sọ nípa rẹ̀ dájúdájú. Tahdhir, àfi ń kìlọ̀ fún gbogbo àwọn tó já sí pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ wọn min ahlil ahwa, nínú àwọn onífẹ̀ẹ́nú tíṣẹ́ wọn ò jọ sí àwọn tá a wí yìí, táwọn náà sì fẹ́ máa gbéga wípé iṣẹ́ wọn là ń ṣe, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run là ń ṣe, iṣẹ́ àwọn àìmọ̀, àwọn olùkọ́ṣe ni, àwọn tó yẹ ká kọ́ṣe àwa ni, tí ì sì ṣàwọn tí wọn ò ní wà bẹ́ẹ̀, onífẹ̀ẹ́ ẹnu ni wọ́n. Wà immatu dalal, àwọn tó yẹ pé aṣáájú tó ń nu ni, tó ń nu àwọn èrò ẹ̀yìn rẹ̀ ni wọ́n jẹ́, wọn ìṣaṣáájú dáadáa, wọn kó àwọn èèyàn lọ síbi ìmọ̀nà torí kò yé wọn sí. Bá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, àfi kí wọ́n lọ ní pé ẹ sí lára wọn yìí, ẹ mọ̀ ń ra yín mọ́ wọn, bẹ́ẹ̀ bá fẹ́ wà lára wọn, ẹ lọ jọ wọn ni. Wa tazkira a'immati dinina, eléyìí tá a máa sọ yìí yóò máa jẹ́ ìrántí fún àwọn tí a sì bára wọn nípò bẹ́ẹ̀, tí a ń jẹ́ ìmáàmù àwọn aṣáájú mùsùlùmí. Wọ́n máa jí kálukú náà lè máa rántí ojúṣe ẹ̀ o, kẹrántí pé kì í ṣe àyè eré. Àwọn tó sì ti ń gbìyànjú tí wọ́n ti ń ṣe káwọn, ah, Allahu Akbar, ọ̀rọ̀ yìí ní sàdánkátà nú, ó ní sàdánkátà nú pé tá a ká máa ṣe tẹ̀síjì ìṣenilójú lọ́yìn fún wọn pé tó ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ẹ̀sìn, ẹ kú iṣẹ́ tọlọ́hun, Ọlọ́run ó mú inú ọdún àájèrè ẹ̀. Àní ìmáa ṣe léyìí yóò máa jẹ́ ìmáa ṣèrántí àwọn ẹni Ọlọ́run, àwọn àìmọ̀, àwọn ẹni ìṣáájú tó já sí pé wọ́n jẹ́ àwòkọ́ṣe rere fún ayé níbi ẹ̀sìn. Ìmọ̀ rántí orípa wọn, ẹni ìmọ̀ rántí orípa wọn pé àwọn lórípa tó ga o, nítorí pé wọ́n ṣiṣẹ́ fún kí ni hefzidin, ìmójútó tá a fi wá bẹ́sìn, àwọn ni wọ́n ṣe wàhálà. Àwọn aṣáájú yìí wọ́n mójútó wa naqlil ilm, wọ́n mójútó ẹ̀sìn, wọ́n sì fi ìmọ̀ ẹ̀sìn yìí fi kọ́ àwọn èèyàn ní wọ́n ń tàn ká. A lè gbàgbé ojúṣe wọn o. Ẹ̀rí wọ́n ṣiṣẹ́ láti rí i pé tó tí ìṣàrẹ̀ ẹ̀sìn kó kúrò ń bẹ́ẹ̀, tá à ń pè ní bídà, àwọn àdádálẹ̀ tí ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn rárá, wọ́n mú kúrò, wọ́n mú kúrò, wọ́n ṣiṣẹ́ lérí pé kó kúrò, wọ́n sì ṣiṣẹ́ lórí tawjih nas, bọ́ọ̀lù àìfẹ́ darí àwọn èèyàn ila Allah, lọ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ṣiṣẹ́ lérí ẹ̀, wal jihad, wọ́n sì dúró láti dáàbò bo ẹ̀sìn, wọ́n fàláfíà wọn dáàbò bo, wọ́n fi ìmọ̀ wọn ìdíkọ́ yẹn lẹ́kọ̀ọ́ dáàbò bo, wọ́n fi dí ẹnu dúkìá tán ní dáàbò bo, wọ́n fẹ̀mí wọn dáàbò bo, gbogbo tí Ọlọ́run fún wọn náà fi dáàbò bo. Àwọn wọn nìní, àwọn wọn ní là ń kí, là ń kí, àwọn wọn ní là ń pè ní àìmọ̀tì dín, àwọn tí a ń ṣe bẹ́ẹ̀ ni, àwọn tó já sí pé a máa rántí wọn pẹ̀lú kíni, àwọn ìròyìn wọn tó ga, òun náà ni máa ṣe mímọ́ fún Ọlọ́run Ọba. Òrùsúùkù fil ilmi, kí ẹ nímọ̀ tó jìndò tó dájú, àwọn àìmọ̀ ni wọ́n ṣe tẹ̀lé, nítorí gbogbo nǹkan ṣe ló yé wọn sí, ló sì ní ẹ̀rí, wọ́n sì ń fi ń ṣiṣẹ́ ṣe, kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan, bẹ́ẹ̀ bá wò wá wọn ó ṣe tẹ̀lé. Ẹ̀rí àwọn táwọn yìí wọn ò wáyé mọ́yà azuhud wàtàwádò, wọ́n ní ìtẹríba pípọ̀, wọ́n ráyé sá, wọ́n sì ní tẹríba, wọ́n tẹríba fọlọ́run fún Ànábì Muhammad sallá fún ìlànà yìí, ìbáre ìbánilò wọn, ẹ̀ẹ́rì tìjú ń bẹ, ìtẹríba ń bẹ, wà sọ́bùrù, wọ́n sì ní sùúrù lédi ntọ́lọ́run bá alal aqdar al-mu'lima, lérí ìjọ tó bá le kankan, jọ tọ́lọ́run bá gbèsè ẹ̀ dé, kí ni ìṣe ẹ̀ náà tó bá fẹ́ mì wọ́n wò. Wàsàbàtà alal haqq, wọ́n yìí sì yí ẹsẹ̀ níbi òdodo, kì í ṣe pé fẹ́ẹ́nú o, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ fi tẹ́ra wọn lọ́rùn o, níbi pé òdodo leléyìí, wọ́n yí ẹsẹ̀ ń bẹ̀, wọ́n máa gbìyànjú àfikún òdodo rinlẹ̀. Al-hikmatu fi da'wa ta'lim, ẹ rí i pé ìmọ̀ tó péye, ẹ̀kọ́ tó yanjú ni wọ́n fẹ́ mú wá sí kíni, wọ́n fẹ́ mú wá sí ìmúṣẹ níbi àlàyé wọn, níbi ìyànjú wọn, níbi ìpèpè sójú ọ̀nà Ọlọ́run wọn, níbi ìkọ́nilẹ́kọ̀ọ́ wọn. Al-khashya, ìpayọ̀ Ọlọ́run ó gògò lẹ́mìí wọn. Gbogbo ìgbà bí nǹkan bá ṣe tí bá ń súnmọ́ wọn ni ẹ̀rù ó máa bà wọ́n. Innama yakhsha Allaha min ibadihi al-ulama, àwọn tó mọ Ọlọ́run gangan ló bẹ̀rù rẹ̀, tí a mọ̀, tí a mọ̀ bí ṣe ń ṣe, tí a mọ̀ dájọ́ rẹ̀, tí a mọ̀ pé la yukhliful mi'ad, ìlérí rẹ̀ yóò múṣẹ. Àwọn ọmọ páyà, àwọn ọmọ bẹ̀rù nígbà tó yẹ pé àwọn míì tí òjò wọn ò ní kíá, àwọn tá àwọn ò ní kọ́ tí ó ṣẹ̀, àwọn tá a wí ìbẹ̀rù wà lára wọn. Báyé bá ń súnmọ́ wọn, ẹ̀rù ó máa bà wọ́n ni.
Bí ayé bá ń súnmọ́ wọn, tí bá ń tẹ́jú, ẹ̀rù ó máa bà wọ́n ni, torí aṣọ funfun wọ́n wọ̀, ẹ̀rù ó máa bà wọ́n, wọ́n máa jìnnà sílépo ni sóníyàn kí pé má bàtì ń jẹ́. Gbogbo orúwà yìí, ààrẹ àwọn tá à ń wí yìí, àwọn ni o, àwọn là ń sọ nípa wọn o. Àwọn tá à ń wí yìí, Allahu Akbar, àwọn ìmáàmù tá à ń wí yìí, kí là ń pè ní ìmáàmù lédè? Nígbà tá a bá padà wá, a tẹ̀síwájú lọ́gàngán bíi tá a dé ní. Kí Ọlọ́run ọba kó kún ẹnì kọ̀ọ̀kan. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Assalamu alaikum wa rahmatullah. Gbogbo àwa tí a ṣekú tá ń gbọ́ wa, tẹ́ ń wò wá lérí àlàyé tí à ń bá bọ̀ náà ni àìmmatadín, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn tá a ní ọláwo ní ń bẹ fún wọn, kí ni ìròyìn wọn? Àwa bá a débi pé kí n mẹ́nu bà tá a ní wọ́n gan, ká tiẹ̀ wá defini wọn. Gbogbo ń tà tì síwájú tá a fi sọ nípa àhàmíyà, pàtàkì mọ̀ọ́dúnrún náà, àkọlé nì, àti àdáàf, àwọn èròǹgbà wa lórí àkọlé nì, yóò ti máa ṣí gàgá fún wa díẹ̀díẹ̀ pé nípa àwọn tá là ń sọ nípa wọn. Àmọ́ ó yẹ ká tún mú wá kí a lè gbọ́ yé pé tí wọ́n bá lo gbólóhùn ní, kí ni agbàlérò pẹ̀lú ẹ̀. Ká tó máa wá lọ́bẹ̀, mo ṣe bí Ọlọ́run sọ báyìí fún anú Alukur'ani pé innama ya'muru masajidallahi man amana billahi wal yawmil akhir wa aqama as-salata wa ata az-zakah wa lam yakhsha illa Allah fa'asa ulaika an yakunu minal muhtadin. Áyà yìí nínú Súrátù Tauba ní ń bẹ, áyà 18. Ọlọ́run ní pé ilé Ọlọ́run tẹ́ ẹ máa ń fọkàn sí ká ibẹ̀ láti bá àwọn èèyàn máa mú. Ọlọ́run bá gbà láyè àyàn àárín yẹn o, tẹ́ ẹ mọ̀ pé ilé Ọlọ́run ibẹ̀ láti bá àwọn ìmáàmù, àbí ìmáàmù tó gbajúmọ̀ náà, ìmáàmù mọ́ṣáláṣí ni o, àwọn ìmáàmù wa ilé Ọlọ́run láti bá wọn, àwọn tí ń ṣiṣẹ́ ilé Ọlọ́run, tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ó yé wa látara àyà yìí pé innama ya'muru masajidallah, ó ráwọn tí ò ní fẹ́ kílé náà ó bàjẹ́, ó ráwọn tí ó jẹ́ káwọn èèyàn máa darí wá sílé náà, ká máa wá kẹ́kọ̀ọ́, ìyẹn mọ́ṣáláṣí, ilé Ọlọ́run ni, ààyè ìjọsìn ni. Wọ́n máa ṣiṣẹ́ pé káwọn èèyàn máa dà wábẹ̀, kán sì máa rí ìmọ̀, kán máa rẹ́kọ̀ọ́, kán máa róríire, kán máa ráǹfààní ńbẹ̀. Wọn ò ní fẹ́ kí ibẹ̀ ó bàjẹ́, wọn ò ní fẹ́ kí ẹnu ẹ̀tẹ́ kó kan bẹ̀, wọn ò ní fẹ́ kí ròyìn igbó kan bẹ̀, káwọn máa gbà kò sí nǹkan kan mọ́ṣáláṣí mọ́, mọ́ṣáláṣí kí ló wá ń lọ, kò sí nǹkan kan bẹ̀, kọ̀mẹ́sì wọ́n ń ṣe, wọ́n fi ń gbowó ní líla yìí ni. Wọn ò ní fẹ́ àwọn ẹni Ọlọ́run tá à ń wí yìí, inú wọn ò ní dùn sí. Wọ́n máa ṣiṣẹ́ pé tẹ́ẹ̀fì mọ̀ pé mọ́ṣáláṣí ni ó ju pàlẹ́ lọ. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́ lérí bẹ́ẹ̀, wọ́n máa tètò lérí bẹ́ẹ̀ pé tí kálukú ọ̀hún pé mọ́ṣáláṣí yóò ju presidency lọ. Wọ́n máa ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀, lórí mímọ̀ yìí pé kálukú ó mọ̀ pé yàtọ̀ sí pé ó ní ìmọ̀ ayé, ó tún ní ìmọ̀ kí lọ́lọ́run ọba fẹ́, yàtọ̀ síbẹ̀ ó bójú rí Ọlọ́run ọba pàdé. Ṣé o fẹ́ bá pàdé níbi òṣèlú? Ṣé o fẹ́ bá pàdé ńbẹ̀? Ibi ó ti ṣoríire ilé ayé àtàlùkìyàmọ̀, àwọn àáfàá táwí, àwọn àìmọ̀ táwí yìí, wọ́n máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé àyè ilẹ̀ ti bá a pàdé, tó pé ẹnikẹ́ni ò ní lè fẹnu ẹ̀tẹ́ fi kan lé Ọlọ́run nítorí àǹfààní tí wọ́n rí mẹ́ Tí gbogbo ayé rí ń bẹ̀, nínú mímọ̀ ni, nínú ẹ̀kọ́ ayé ni, nínú ẹ̀kọ́ àlàáxírà ni, nínú oríire ni, tí ò ní tán tayé àtàlùkìyàmà. Ló fi já sí pé gbogbo ohun tó bá mọ́ṣáláṣí lónìí, tó fi wá já sí pé ẹni tí ò ṣàláwà kò bá ló lẹ́gbẹ́ jẹ́. La ilaha illallah Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tó bá yín, ìntẹ́ fàdébẹ̀ ẹ̀yin nu Ọlọ́run. Ah ah, Allahu akbar. Ṣé ẹ fẹ́ pa àyà Ọlọ́run ọba dání? Ṣé ẹ fẹ́ pa àyà Ọlọ́run ọba dání? Ẹ jẹ́ àròríwo. Ṣé ẹ fẹ́ pa àyà Ọlọ́run ọba dání? Ọba tó jẹ́ àmọ̀ yìí pé ẹ̀rá àwọn tí ó jẹ́ káàyè náà mọ̀ jẹ́ ààyè àwọn tó gbọ́ Ọlọ́run ọba bó tó sì mọ̀ pálíkì àmọ̀ bẹ̀ ni. Ṣé fẹ́ pa á dání? Àwọn tí ó ṣàláwọ̀ àkùbárò ẹgbẹ́ jẹ́ ń bẹ̀ lẹ̀ tó mọ̀ pé ẹ lè gbé jẹ́. Ẹ sì bá a fá débi pé àwọn la ilaha illa, àwọn tí ò lè ka fátíà. Ah, ó mọ̀ ṣe o. La ilaha illallah. Innama ya'muru masajidallahi, kí lẹ bá débẹ̀? Ọlọ́run láwọn tí wọ́n mójútó lé náà, tílé náà ò ní dàrú. Àwọn tí wọ́n mójútó tòótọ́, tí ẹjọ́ olùmójútó rẹ̀ fún àlàáfíà rẹ̀. Man amana billahi wal yawmil akhir. Àwọn tó mọ̀ pọ́lọ́hun ọba ń bẹ, tán sì mọ̀ pẹ́sàn ń bẹ ni o. Àwọn tó mọ̀ pọ́lọ́hun ń bẹ, àwọn tí ò la ilaha illallah, tí ò lè ka Qur'an, tí ò ní ka kúlù hu Allah, ajásí pé wọ́n mọ̀ pọ́lọ́hun ń bẹ jù yín lọ kọ́, àbí? Wọ́n gbọ́ lọ, ẹ sì bá a fá. Ìjà bẹ̀rù Ọlọ́run. Gbogbo táwa mùsùlùmí ń ṣe yányán ni Alukurani ti fún alẹ́ sì kalẹ̀. Tó yẹ pé a bá gbọ́ yé ni, kódà ẹlòmíì ó fà sẹ́yìn fúnra ẹ̀ ni wọ́n ní ó fà sẹ́yìn kó tó fà sẹ́yìn. Nítorí ó ti mọ̀ pé ní tí fi wá bá a débi wípé tó fi wá jẹ́ pé àwa là déré ayé Ọlọ́run ọba kodò, níbi àdébẹ̀. Àfi kálukú ọmọ lọ tọrọ tútú bá. Ọlọ́ni innama ya'muru masajidallahi man amana billahi wal yawmil akhir. Àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ tòótọ́ tí wọ́n mọ̀ pé ẹ̀san bẹ o, àwọn tí wọ́n gbẹ̀lì kí á mọ̀ gbọ́, àwọn ń mọ̀ ṣiṣẹ́ pé ilé Ọlọ́run yìí kò gbọ́dọ̀ bàjẹ́. Àfi kó fi Ọlọ́run ọba kó máa, kí ìdájọ́ Ọlọ́run kétò oore kó máa wá ń bẹ̀ fún gbogbo ayé, kó máa wúlò fún gbogbo ayé. Wọ́n sì máa ṣiṣẹ́ tọ̀. Wa aqama salata, nínú tí wọ́n máa wá ṣe, ẹ wo ẹ̀wọ̀n tọ́lọ́run tì síwájú o. Ya'muru, ó ti kọ́kọ́ sọ ọ́ ná, kó tó wá pé wa aqama salata, á kírun nu mọ́ṣáláṣí. Nínú iṣẹ́ ni, kì í ṣòwò ní gbogbo iṣẹ́ mọ́ṣáláṣí. Allahu akbar, ìmáàmù sọ́láàt nínú wàzọ́ iful masajidi ni. Náà gbàgbé àwọn ní ẹfẹ́ yẹn lè máa wá, Kùránì mélòó ló há? Wàzọ́ iful ìmáàmù sàláàtì ló ń wí ni. Ó gbọ́ sórí ìmáàmù, ìmáàmàtul kubra, ìmáàmù tó jẹ́ pé yẹ́nyẹ́ ni, ó gbọ́dọ̀ gbárí yàtọ̀ sí Quran, yàtọ̀ sí súnà tí ń bẹ lára rẹ̀, hadisi tí ń bẹ lágbára rẹ̀, ó gbọ́dọ̀ jìdò nínú ròrí torí pé fakihul umma ló gbọ́dọ̀ jẹ́. Fakihul umma tó gbẹ́sìn yé dáadáa, ó sì tún wá ní kí ni ilmul hali wal firasa wal ilmul waqi. Ó mọ tí ń lọ, ọ̀rọ̀ yé, kì í sọpọlọ kékeré báyìí ni ó máa fi dáhùn ẹ̀rọ o. Tọ́, ẹ wá wo bọ́lá òun ṣe wá ń gbé kalẹ̀ pé lẹ́yìn náà wa aqama salata, ẹ mọ̀ wá kírun bẹ̀, wa ata zakata, ìṣàánú ìṣe ìyẹn zaka, ìyọ ẹ̀tọ́ àbí ìyọ èyí tó dọ̀tí nínú owó jáde kó máa jẹ́ ẹ̀tọ́ fún àwọn tí wọ́n jẹ́ aláìní, àwọn mẹ́jọ tí Kùránì ká ní àtàwọn tí ẹ nítumọ̀ wọn nínú iṣẹ́ tó gbọ́, nínú ojúṣe láti mọ́ṣáláṣí, láti ilé Ọlọ́run ni wọ́n ti kọ́ àwọn èèyàn ní gbogbo ìmọ̀ wọ̀nyí. Walamu yakhsha illa Allah. Ọlọ́run wá ní àwọn tá a wí yìí tí wọ́n jẹ́ ìmáàmù masjidu yìí, ìmáàmù salat, ìmáàmù Al-muslimin, ìmáàmù dín, nínú tá à ń kà nínú iṣẹ́ wọn ni, nínú tẹ́ bá lára wọn ni pé lam yakhsha illallah. Tá a bá gbé lọ, tá a bá gbé bọ̀, kò sí ní tí fi ń páyà fún Ọlọ́run ọba ni. Ìdájọ́ Ọlọ́run ló dẹ́rù bá jù ìdájọ́ èèyàn lọ. Kí lọ́lọ́run ó ṣe ló pa á láyà ju pé ní tí ẹ̀dá kan ó ṣe lọ. Kí lọ́lọ́run ó wí, bo lọ́lọ́run bo ni ó tó mọ́, ẹjọ́ wo lọ́lọ́run ó dá ló gògò lẹ́mìí rẹ̀ ju wípé mo fẹ́ tẹ́yàn lọ́rùn lọ, mo fẹ́ táyé lọ́rùn lọ. Ntọ́lọ́hun ó wí, ntọ́lọ́hun ṣe ló gògò ẹbí àwọn táwọn yìí. Kùránì ní jẹ́ òye wa bẹ́ẹ̀. Fáṣà ìka an yakunu minal muhtadin. Ọlọ́run ní àwọn wọn níbẹ̀ bá ń wá pé tó ìmọ̀nà ń bẹ níbì kan, ẹ wá sọ́dọ̀ wọn. Wọ́n máa bẹ lára àwọn táwí ẹ, wọ́n máa bẹnu sáfúrú wọn bẹ́ẹ̀. Tó yẹ pé àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn òjíṣẹ́, àwọn mùsùlùmí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn ulama, àwọn sọ̀dìkún, àwọn mujahidun, wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Allahu akbar. Man hum a'immatu din, àwọn tá a la ṣáájú ẹ̀sìn, àti pé kí ni ìtumọ̀ rẹ̀? Al-imam, ó rí gbólóhùn ìmáàmù lédè, huwa man yuqtada bihi fil qawli wal amal fi silmi wal harb. Ẹni tá a lè tẹ̀lé náà ń pè ní lèmáàmù, aṣáájú tó ṣe é tẹ̀lé, tó ṣe é wò kọ́ ṣe nínú ọ̀rọ̀, kò ní parọ́, kò ní bàjẹ́, ó gbọ́ ọyẹ́, ó sì mọ tó yẹ kóhun ó ṣe. Wal amal, nínú iṣẹ́, kò ní dàrú, ó mọ tó yẹ kó ṣe, torí pé ìmọ̀ bẹ́ẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn mọ̀ nímọ̀ bẹ́ẹ̀ kó gbáyàn. Èèyàn lè jẹ́ aṣáájú kó wá gbáyàn. Ó lè gbé èèyàn síbi ìmáàmù kí ìmọ̀ rẹ̀ má gbé tó bẹ́ẹ̀, kó wá gba àwọn tó jẹ́ olùmọ̀, kó sọ wọ́n bọ̀ dí pé ó yá, ẹ mọ̀ gbogbo bá ṣe yẹ kó lọ. Ó dáa, ó lè rí bẹ́ẹ̀, àmọ́ ó níbi tí máa ń kù sí, nítorí ìgbà tí ṣèitọ́ọ̀nù bá lo àwọn tó gbára lé ní, kí lòun náà ó fi dá mọ̀? Kí ni ó fi dábi tí ń lọ mọ̀? Nítorí pé nínú àwọn tí wọ́n rò pé ó fẹ́ kó gbéra ni, ẹlòmíì ọ̀rọ̀ àpò rẹ̀ ló fẹ́ yanjú o, ọ̀rọ̀ ilé tí ń kọ́ lọ tí ò tí parí ló fẹ́ yanjú o, bówó ṣe wọlé ni o. Ló fi já sí pé ẹni tó ṣe é tẹ̀lé ń bí ọ̀rọ̀ níbi iṣẹ́, fi sílmi wal harb, kódà nígbà tára bá balẹ̀, tára tu ni, àbí ìgbà tí ara ò bá tu ni, ó múnádóko eré rẹ̀ pé ó mọ̀rú ìgbésẹ̀ tá a lè gbé, ó mọ̀rú rìn tá a lè rìn, tí gbogbo nǹkan ó sì fi dáa. A fún un lẹ́bùn bẹ́ẹ̀ nínú mọ̀, nínú ìsúnmọ́ Ọlọ́hun, nínú mímọ̀ ọ̀tọ̀. So wá rí nínú ìsúnmọ́ Ọlọ́hun náà tún bẹ fá. Inú ìsúnmọ́ Ọlọ́hun pé tó nígbà tí gbogbo èèyàn sùn, ìmáàmù ó sùn, tí sì wá ń bẹ lọ́hùn pé Ọlọ́hun ọba o, Allahu Akbar. Tó yẹ pé ní tó bá ṣe, kì í ṣe màsúmù o, kì í ṣe pé kò lè láṣìṣe o, àmọ́ ní tó bá ṣe, tẹ́ ẹ bá wò ó de long de large, ẹ lọ padà rí i pé Ọlọ́run ní gáìdì ẹ̀ tí tóbi Ọlọ́run. Ìntàwà mùsùlùmí sọ iṣẹ́ Ọlọ́run tí Ànábì wa Muhammad tá a sọ́dà nílẹ̀ Yorùbá pàtàkì jùlọ. Àbá la ilaha illallah. Ẹ̀yin tí ẹ rí bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè jẹ́ káwọn èèyàn ó gbádùn ẹ̀sìn. Tẹ́ ẹ sọ ẹ̀sìn di nǹkan lé yín ti yàrá yín tẹ́ ẹ fi ń sọ́tẹ̀. Ẹ̀yin lè jẹ́ káwọn èèyàn ó gbádùn ẹ̀sìn. Ẹ̀sìn dáa pípọ̀. Ìsìláàmù dùn gan. Bí bá ń báyàn sọ̀rọ̀, ó ti mọ̀ yí pé ihun tó yẹ kó o gbọ́ náà ló ń gbọ́. Ó sì máa rí adùn rẹ̀, hàláwà rẹ̀ yóò máa ṣẹlẹ̀ nínú ẹ̀mí rẹ̀. Zan ẹni tó ní kìmí báyìí tá a lè tẹ̀lé lọ́rọ̀ níṣẹ́ nígbà tí ara bá dẹ ni àbí gbà tí ara bó bá le koko bá ni, nígbà ogun ni àbí nígbà àlàáfíà, tó nímọ̀ bẹ́ẹ̀, tó sì já sí pé ìmáàmù tẹ́ ń wò ní, Allahu Akbar. Ọlọ́run ní gẹ́gẹ́ bá a ṣe waja'alnahum a'immatan yahduna, àwọn kan bẹ tán jẹ́ ìmáàmù náà. Ìmáàmù náà, Ọlọ́run má sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Kùránì náà ló jẹ́ waja'alnahum, ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé waja'alnahum, àwọn kan wọ́n ya tiwọn, Ọlọ́run ní mo fi wọ́n lẹ̀ pẹ̀lú wa wọn bẹ́ẹ̀ pé tó ọ̀dà ẹ̀yìn ẹ̀ máa ṣe ìṣù tí ń lọ bẹ́ẹ̀.
Yad'una ila nari, báwọn bá ń pè yẹn, wọn ò pè yẹn lọ síbi oríire o, wọ́n ń pè wọ́n lọ síbi iná, wọ́n ń pè wọ́n lọ síbi ìjìyà. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ àwọn ni, àwọn nìkan là ń wí o. Imamul Khairi là ń wí, àwọn tó ń pè yẹn lọ síbi tọlọ́hun tànẹ́bì. Kúránì ní waja'alnahum a'immatan yahduna bi amrina. Àṣẹ àwọ Ọlọ́run ni wọ́n ń tẹ̀lé, kì í ṣe tèṣù o, kì í ṣe tèṣù, wọn ò fi báyé jẹ́. Tọ́lọ́ ni wọ́n ń tẹ̀lé. Àwọn náà sì tún máa bíra wọn gbogbo ìgbà pé sí tọ́lọ́ náà la sì ń tẹ̀lé. Wọ́n tún máa bíra wọn torí ẹ̀rù ó máa bà wọ́n. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn tá à ń wí ni wọ́n bẹ̀rù Ọlọ́run ọba jù. Ẹ̀rù ó máa wá bà wọ́n, àyà wọn máa já gbogbo ìgbà lérí tọ́lọ́run nígbà yìí ṣáàṣì wà lójú ọ̀nà ibẹ̀ náà la wà, ẹsẹ̀ sẹ́sẹ̀ wọn ò yẹ̀. Wọ́n máa tú ẹsẹ̀ wọn wò ń gbogbo ìgbà pé ṣé kò yẹ̀ lórí láì. Ìbẹ̀rù Ọlọ́run ló sún wọn débẹ̀ o. Àyímọ́tàdín, àwọn tí ẹ ń jẹ́ olùmẹ̀sìn, àwọn náà ní àwọn olùmọ̀ rọ̀bàníyùn, ulama rọ̀bàníyùn, àwọn tí ẹ jẹ́ àfa àtọ́lọ́. Alladhina jama'u bayna al-ilmi shar'i, wọ́n ní ìmọ̀ ṣẹ̀ríyà, kí lọ́lọ́hun fẹ́, ètò tọ́lọ́hun ni ó yé wọn yékéyéké, wal amalu bihi, kò wá yé wọn nìkan, iná làwọn náà ń tẹ̀lé. Kò wá mọ lérí bẹ́ẹ̀, wà da'watu ilayhi, àwọn wọ́n tún wá ń ṣiṣẹ́ pé kò gbọ́dọ̀ já wọn nìkan, ó yẹ káwọn ó bò háyà, ẹ máa bò, ẹ máa bò, ẹ máa bò. Wọ́n tún pè àwọn èèyàn lọ síbẹ̀. Wasabatu alal haqqi, wọ́n sì dúró lérí òdodo. Níta ń pè èèyàn dúró lérí òdodo ni pé ó rí ohun tó fẹ́ bì ẹ́ dànù, ò ní yẹsẹ̀ kó ń bẹ̀, ó sì máa ṣàlàyé ibí yìí náà lọ, ibí yìí lòdodo, èyí lòdodo. Fasaru kódùà, ibẹ̀ yẹn wọ́n ti gboyè kúdùà yìí pé àwọn eléyìí ṣe tẹ̀lé, wọ́n ṣe é wò kọ́ ṣe yóò tẹ̀dẹ̀ kúdùwà, àwọn di àwòkọ́ṣe, yòtẹ́dà bíhìm, wọ́n lè tẹ̀lé wọn, èèyàn lè tẹ̀lé wọn fi díìní wà dùnìyà, níbi ẹ̀sìn, kódà tó bá jẹ́ níbi ọ̀rọ̀ ayé tá a wà ń bẹ̀ yìí, kì í ṣe bí ẹ̀sìn nìkan o. Àwọn tá a wí yìí, mo fi sọ lẹ́ẹ̀kan pé wọ́n gbọ́ Ọlọ́run yé, wọ́n gbọ́ gbogbo ohun tọ́lọ́run dá yé, ayé tí wọ́n wà ń bẹ̀ gan wọ́n gbọ́ yé. Bó bá yẹ pé níbi ẹ̀sìn tẹ̀lé wọn, kódà nínú ayé tá a wà ń bì tẹ̀lé wọn, níbi ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ yé wọn, wọn ì dà á pọ̀, wọn ì dàrú dà á pọ̀, ọ̀rọ̀ yé wọn sí. Wọ́n mọ̀ yàtọ̀ láàrin pé ihun tọ́lọ́run dá kó wúlò fún wa àti ká mú ihun tọ́lọ́run dá ká fi ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Wọ́n mọ̀ yàtọ̀ láàrin rẹ̀. Ọ̀rọ̀ yé wọn dáadáa ni o, wọ́n dà á pọ̀ o. Àwọn tá a wí yìí, ó gbádùn wọn níbi ẹ̀sìn. Bó bá jẹ́ pọ́rọ̀ ayé ẹ̀ ló tún gbé lọ bá wọn náà ni, àbí náà wọ́n ń pè é, ó tún gbádùn wọn bẹ́ẹ̀ tó rọ̀rọ̀ yé wọn dáadáa. Àfáàwọ̀ àgbà Ibn Taymiyyah ó ní humul ladina ya'maluna yu'allimuna an-nasa dinahum. Ó ní tó fi dá wọn mọ̀ ni pé wọ́n máa kọ́ àwọn èèyàn lẹ́sìn, tàlím, ká kọ́ èèyàn pé báyìí lọ́lọ́run wí, báyìí lẹ́sìn wí, wọ́n máa kọ́ èèyàn. Wa yad'una ila Allah, wọ́n sì máa pè àwọn èèyàn lọ síbi tọ́lọ́run ala basira, lérí mímọ̀ ni ó, lórí ìmọ̀ tó yanjú ni ó. Wa yujahiduna bil ilmi, yujahidun, bẹ́ẹ̀ ni wọ́n máa lọ́gun, wọn kọ́lẹ̀ o lórí mímọ̀ tá a wí yìí. Bákan náà wọ́n fìmọ̀ jagun wà safe, tó bá tún nídìí wípé ká tún di kọ̀ǹgílá, ká tún fàyàdé, nítorí tó o bá ní o fẹ́ yọ èyí ń kó, tógun bá tún dogun wípé ká tún yí jùdókà, àwọn àfáà wọ́n tún mọ̀ láwọn tá à ń wí yìí. Tó bá tún dogun wípé tó ta ló láyà, wọ́n tún ní níwọ̀ tó ń sáká. So o fẹ́ sọ pé àwọn sọ̀hábà o fẹ́ ẹ́ wọ́n dúró tà nẹ́bì ní òdodo lẹ́nu níwà ní gbogbo nǹkan. Nígbà tá nẹ́bì tún ló yá, àwọn kèfèrí yóò fẹ́ gbọ́, Ọlọ́run ní káà náà mọ́ gbà káàró púṣe wọn. Àwọn ta ló dúró? Mo yí báwọn sàábé ni tí wọ́n bá jọ lẹ, ṣé wọ́n lè jẹ́ lè mọ́mù? Nítorí náà wọ́n dúró, kọ̀ǹgílà ni wọ́n nígbà tá a bá fẹ́ jagun ẹnu, nígbà tá a bá fẹ́ jagun àlàyé, nígbà tá a bá tún fẹ́ jagun pé agbára pé tó tọ̀ ẹ́ kò rí pé èèyàn tó yàn láti lè jà sójú ọ̀nà tọlọ́run, wọ́n tún ṣe tán. Ìtún bẹ nínú ìṣesí wọn. Àfáàgbà Ibn Taymiyyah sọ pé ó ní ìzàkítàdà ìnìkítàdà amr bidhalik, tọrọ bá dì bẹ́ẹ̀, kò ṣe pé wọ́n máa ń lọ fíràn o, tọrọ bá dì bẹ́ẹ̀ ni o. Innahum warasatul anbiya, àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Báyìí sọ pé al-ulama warasatul anbiya, innal anbiya lam yuwarrasu dinaran wala dirhaman.
Owó kọ́ làwọn ànábì Ọlọ́run ọba fi ń lẹ̀, dúkìá kọ́ wọ́n fi ń lẹ̀. Innama warrasul ilma, ìmọ̀ ni wọ́n fi lẹ̀ fún wa. Faman akhadhahu akhadha bihaddin wafirin. Ẹni bá sì nímọ̀ àwọn ẹni Ọlọ́run, ìmọ̀ àwọn ànábì Ọlọ́run, òun ló jogún nǹkan rẹ̀ ju tó pé. Allahu akbar. Nínú tó máa fi mọ̀ wọ́n, Ọlọ́run gbé wọn ga pípọ̀. Àwọn àìmọ̀, Ọlọ́run gbé wọn ga pípọ̀, ó sì ṣe àgbéga fún wọn pẹ̀lú mímọ̀. Yarfa illahu alladhina amanu walladhina utul ilma darajat. Ìmọ̀ ń bẹ lára wọn, Ọlọ́run fi ìmọ̀ ni ó fi gbé wọn ga. Ìmọ̀ ni ń bẹ lára wọn, ó fi ṣàgbéga. Ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n àwọn tá a wí yìí. Innahum mahalli ijlal wal ihtiram. Ẹni tá a máa ń pọ́nlé, tá a máa ń bọ̀wọ̀ fún ní àwọn àìmọ̀ jẹ́. Tó o bá ń béèrè pé kí lọ́lá, kí ni fadailu wọn, bẹ́ẹ̀ ni ẹni tá a máa ń bọ̀wọ̀ fún, torí pé àwọn náà ti bọ̀wọ̀ fọlọ́hun, wọn ì tẹ̀lẹ̀ bó ṣe wí ní ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hauna. Wọ́n máa rìn jẹ́jẹ́ olórí ilẹ̀ ni wọ́n balẹ̀ Ọlọ́run ọba jẹ́. Ànábì ní laysa minna man lam yuwakkir kabirana. Ẹni ò bá bọ̀wọ̀ fágbà kì í sara wa. Wala yarhamu saghirana. Ẹni ò bá láàánú ọmọdé kì í sara wa. Wa ya'rif li ulama'ina haqqahum. Ẹni ò bá mọ ìwọ̀ ọ̀wọ̀ fún àwọn olùmọ̀ ẹ̀jàmọ́ yìí, Allahu akbar, ó ti ta ló fẹ́ tẹ̀lé? O mọ wọ̀ fún ànábì náà nù. O gbọ́dọ̀ mọ ìwọ̀ ọ̀wọ̀ kó o ní fún àwọn tí wọ́n jẹ́ àwọn olùmọ̀tàwí, nítorí wọn yìí bá nǹkan jẹ́ o. Wọn sínú wọ́nranwọ̀nran, ara wọn balẹ̀, gbogbo nǹkan wọn ló yanjú. Wọ́n fẹ́ mọ wá tọ́ bọ̀ lójú, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Àwọn tá a wí yìí, innahum sábàbà hifz din, àwọn ni wọ́n ṣiṣẹ́ tẹ̀sìn fi dúró, àwọn ni wọ́n dáàbò bo ẹ̀sìn, wọ́n dúró lérí rẹ̀ bẹ́ẹ̀. Yahmiluna al-ilma, wọ́n ṣe wàhálà, wọ́n lọ wá ìmọ̀, ìmọ̀ yẹn wá ń bẹ lérí wọn. Wa yankuluna, wọ́n tún wá sọ di tara wọ́n tún kọ́ yàn. Wa yuhadhiruna an-nasa min al-ghafla wad-dalal, àwọn ẹni ń kìlọ̀ fáwọn èèyàn pé ẹ kú níbi ìbàjẹ́, ẹ kú níbi irọ́, kò sọ́nà níbi eléyìí. Ó káyà ni lawla nafara min kulli firqa minhum ta'ifa liyatafaqahu fi ddin waliyundhira qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Nínú Suratu Tawba àyà 7 ìbẹ̀ǹbẹ̀, àwọn wọ̀nyí wọ́n jáde, wọ́n lọ ṣe wàhálà, wọ́n wá ìmọ̀, wọ́n ní tán, wọ́n sọ di tara wọn, wọ́n tún kó àwọn èèyàn bí wọ́n ṣe lé àwọn èèyàn kúrò níbi ìbàjẹ́, wọ́n ṣe kí àwọn èèyàn nílọ̀ níbi ẹ̀kọ́ níbi gbogbo eléyìí. Àwọn ni wọ́n jẹ́ kí ni tá a lè pè ní kí ni o, àwọn ló jẹ́ hufaz, àwọn ló ṣiṣẹ́ ààbò fẹ́sìn. Àwọn èèyàn nídìí wọn ni annasu muhtajuna bihim, àwọn èèyàn bùkátà ilayhim, wọ́n bùkátà àwọn táwí yìí ju kódà ju oúnjẹ, ju mímu, ashad mina ta'am wa sharab, ju oúnjẹ tá à ń jẹ àbí tá à ń mú lọ láfi bùkátà àwọn olùmọ̀ yìí. Àwọn tá à ń wí yìí, àwọn gangan ni wọ́n ní tá à ń pè ní alkhashia. Wọ́n bọ̀wọ̀, wọ́n ní ọ̀wárìrì fún Ọlọ́run ọba pípọ̀, wọn ìṣẹ́ni tí ẹnikẹ́ni ó kàn kọlu. Allahu akbar. Àwọn tá a wí yìí ni ní ń sọ pé wà immata ad-dini ya qudwatan lana bil ilmi wa zuhudi wal ikhlasi qad sama. Ẹ̀yin àìmọ̀ díìnì, ẹ̀yin ló tó wò, ẹ̀ tó wò kọ́ ṣe, nítorí ìmọ̀ tí ń bẹ lára yín, wà zuhudi àti ìráyésá, wal ikhlas, ká ṣe mímọ́, ẹ̀yin lẹ ní. Allahu akbar. Qad sama, ẹ ti gba wájú pípọ̀ ń bi eléyìí. Sáárú ala nahjil khairi wal khulqi muqtadin. Àwọn tá a wí yìí, wọ́n rin ojú ọ̀nà kíni? Alkhair, ojú ọ̀nà rẹ̀, nahji khairil khalqi, ojú ọ̀nà ẹni tó dájú níjẹ́ bí ọ̀nà Ànábì wa Muhammad sallam. Wọ́n ṣe é tẹ̀lé bil haqqi, òdodo wọ́n fi ṣe, sabran, sùúrù ń bẹ pẹ̀lú wọn, alal balwa wa man hazama. Bí bàdánwò bá dé, wọn ẹsẹ̀ wọn yẹ. Àwọn tá a wí yìí, ilmun, ìmọ̀ ń bẹ pẹ̀lú wọn, wàwárùn, wọ́n sì ní àṣàjẹ. Àwọn tá a wí yìí, wàtàkùwà zọ̀hírùn alana, ó rí bó o bá pàdé wọn, àmì jẹ́ ni Ọlọ́run bẹ lára wọn. Tó bá tún di lóru, wá fi dújà dáwàtún tó wà liman fahima. Bó bá tún di lóru, wọn tún ní bá ṣe ń bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Allahu akbar. Ma mala wahidun wahiduhum lidunya wa zinataha. Wọn ṣe ẹni tí ń sá lẹ́yìn ayé. Balizana hum sọmùtùhum, òrí dákẹ́ rọ́rọ́ wọn ló sọ wọ́n dẹni ọ̀wọ́.
Wal-adlu wal-karam, wọ́n sì máa ń ṣe déédéé, wọn ò sí bí àbòsí, bá ṣe lágbára mọ́ dáadáa wọ́n máa ń ṣe. Humu kanujumu, wọ́n ti dà wọ́n, Allahu akbar, wọ́n dà gẹ́gẹ́ bíi kíni? Anajimu, ìràwọ̀ kan ni wọ́n, ìràwọ̀ tó ga ni wọ́n. Ìzámá dárúbù kọ́dùkà, bílẹ̀ bá ṣútà àrọ́ nà mọ́ àwọn lókù. Yahdi bihim rabbuna man dalla wahtarama, ẹni bá fẹ́ mọ̀nà tó bá tẹ̀lé wọn kò ní í ṣìnà. Falhaqqu yabqa wa ahlul haqqi siratuhum. Òdodo máa ṣẹ́kù, àwọn olódodo ẹ lọ wá ìtàn wọn, àwọn làwọn tá à ń wí yìí. Núrù lánàá, ìmọ̀lẹ̀ wọn jẹ́ fún wa fi dhalamil asri multazima, àwọn la lè tẹ̀lé àwọn àìmọ̀. Bàbá ń táwa fi yọrí eléyìí, gbogbo ìròyìn tá a fún wọn, gbogbo àlàyé tá a ṣe nípa àwọn yìí, àìmọ̀ mẹ́ta ní bẹ̀ sí méjì. Ṣe rí Imamatul Kubra tó ń jẹ́ alfaqih tó mójútó ẹ̀sìn ńlá, a sì ní ìmáàmù masjid. Ìmáàmù masjid ní ẹ̀ tún kù sí méjì. Rọ̀wátìbì ń bẹ, àwọn tí ń kí wákàtí, ìmáàmù khatibu ń bẹ tó ń jẹ́ ìmáàmù jami tí ń kí ìrun juma. Gbogbo eléyìí pátá, àwọn ẹni Ọlọ́run ni wọ́n ní ipò àwọn ẹni Ọlọ́run ni ipò àwọn ẹni ẹ̀ṣà ni tá a gbọ́dọ̀ bá kíni lọ́dọ̀ wọn. Àwọn ojúṣe wọ̀nyí bí ká kọ́ni lẹ́kọ̀ọ́, tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ wọn, ká ní ìmọ̀ tó yanjú, ká sì ṣe mímọ́ pẹ̀lú rẹ̀, ká kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́, ká kútúbà ní wáàsí ní kankan, ká máa bá lọ́dọ̀ wọn, kán jẹ́ ẹni tí ó kọ́ ẹnu àwọn èèyàn jọ, tí ó mú àlàáfíà bá lù ú, tí ó sì mú ìtẹ̀síwájú, torí pé wọ́n ní ojú tó jìn, wọ́n sì ní ẹ̀kọ́ tó péye láti mú ìtẹ̀síwájú rere bá àwùjọ èyí tí wọ́n bá ń gbé. Kódà ẹni tó jẹ́ mùsùlùmí àti ẹni tí ì jẹ́ mùsùlùmí, wọ́n ra àlàáfíà lára wọn. Àwọn tá à ń wí yìí, wọ́n bẹ̀rù Ọlọ́run ọba pípọ̀ o, wọ́n bẹ̀rù Ọlọ́run ọba pípọ̀ o. Ìwà gbogbo lọ́dọ̀, ìwà dáadáa gbogbo lẹ́mìí wọn o. Ìmọ̀ ni wọ́n, bó o bá tẹ̀lé wọn ó rí ìmọ́lẹ̀ tó bò háyà. Àwọn àìmọ̀nù, ibo làwa wà, ibo ni wọ́n wà, àwọn wo ni wọ́n ń tẹ̀lé, ibùnú sáfù wo ló wà nínú àwọn àlàyé tá a ṣe yìí? Mo lérò pé kálukú ó rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Àsìkò náà ò gbà wáyùn báyẹn lọ ni prógráàmù tá a sì palẹ̀ mọ́ ó túbọ̀ jù báyìí lọ, àmọ́ níwọ̀nba résumé ẹ̀ àti rí i ṣe. Abẹ́ lọ́hùn ọba, ọba aláàánú, kó tẹ́wọ́ gbà á, kó jẹ́ ó ní àgbọ́yé rere nínú àgọ́ ara wa, làákàyè kálukú wa. Àwa abẹ́ lọ́hùn ọba pé má ṣe rí láṣẹ mọ́ fún wa, má ṣe yìí lágbọ́mọ fẹ́yìn náà. Bùkátà kálukú akọ́lọ̀ kó bí rẹ̀, kájọ pàdé dáadáa nínú ọgbà àdẹ̀rẹ̀, nínú ọgbà àlìjẹ́nà pẹ̀lú ànábì wa Muhammad sallam ní Jannatul Firdaus. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, ṣe wá lẹ́ni mímọ́ pàápàá mọ́ àwọn ẹni Ọlọ́run ọba mímọ́ yìí. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر،